It's sad though. It's a very, very sad one. It's a very, very sad one. To me especially. Sherry, for those that don't know, for TMO, you see, there was a bond between the late Murphy Afolabi àti èmi. I want to say something today for the records. This Kevin Ikeduba tí gbogbo èèyàn mọ̀ lẹ́nu, I repeat, this Kevin Ikeduba that everybody knows today, late Murphy Afolabi ni Ọlọ́run lò láti gbé ògo mi jáde ní.
Ẹ kalẹ̀ o. Àwọn èèyàn máa ń sọ pé tá a bá ń ṣiṣẹ́ orí ìtàgé, ó di dandan ká wà ní abẹ́ èèyàn kan àbí group kan. Murphy ó jẹ́ ẹnìkan tó yàtọ̀. Tí Murphy bá fẹ́ ṣe eré kankan, kò kí ń limit ẹ̀ sí àárín àwọn ọmọ ẹgbẹ́ ẹnìkan. Ó máa wò ó pé ẹni yìí ó mọ iṣẹ́ yìí, kìíní yìí ó máa tún gbé iṣẹ́ yìí jáde dáadáa. Àwọn tá à ń pè ní real practitioners nìyẹn. Murphy, may his soul rest in peace. Ó jẹ́ kan nínú àwọn èèyàn tó máa ń wo irú ìwà yẹn. And kò dẹ̀ sí ohunkóhun tẹ́ fẹ́ ṣe lórí set ẹ̀, ó máa tẹ etí sí ohunkóhun, any little contribution tẹ́ bá ní as artist to director. Murphy máa ní, "Ẹ̀gbọ́n mi, ẹ kí lẹ rò? Báwo lẹ ṣe rò?" Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, but ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run and then ká máa gbàdúrà àwọn ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run bá wa ṣáà ṣe everything fún wọn. Wọn á dìgbà, wọn á dìrò. Gbogbo àtàlẹ̀ wà mí lónìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á fọwọ́ sí gbogbo ìdáwọ́lé wa. Ẹ ṣé gidi gan.